Wọn náà fẹ́ fẹ́ yàwó kejì, ká dá wọn ní márùn pé káwọn sọ fún yàwó tó wà lẹ́yìn àbí káwọn má sọ fún. Ẹ sọ fún, ẹ sọ fún. Gbàtí ìsìnkú ẹ̀yìn fẹ́ dáràn, gbàtí ìsìnkú àìdálẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n májẹ̀mú ni pé ẹ jẹ́ kígbà tí ìyàwó kejì yẹn wọlé ó ti súnmọ́ dáadáa kó tó di pé ẹ sọ fún. Nítorí pé ìrírí fi hàn wá, tẹ̀m̀bá tí máa ń sọ fóbìnrin kalẹ̀ kíyàwó mi ò tó dé, ó lè fa sábàbí kí ọpọlọ wọn ó jù. Ẹ má sì ọmọ ọlọ́mọ léṣe. Tó máa ń kó nini ọ̀la ni wọ́n tún ní ọ̀bọ sí ma, wọ́n tún ní àwa lù kan, wọ́n tún ní ká wá kiri. Òun tiẹ̀ nǹkan lè sọpọlọ rẹ̀ wàláhì. Àmọ́ tó bá ti súnmọ́ dáadáa, so inṣàlá inṣàlá Allah kádàrá pọkùnrin wọ́n lè fẹ́ ju ìyàwó kan lọ. Ọkọ̀ wá sí kìí ṣe pé tó máa tán rẹ̀ dànù. Ẹ̀hẹ́ pé mi ọ̀kọ́ kí wàá kọ́ kíláàsì. Ẹ̀hẹ́n so walhamdulillah, sọ wọn pé wọ́n là kọ́kọ́ walhamdulillah. So ẹlòmíín náà tó bá tún kún yàn, pàápàá jùlọ bóbìnrin bá kún obìnrin ẹ̀ lè jọ máa dá mọ́ràn àbí òyọ. So inshallah bá di bí ọ̀tún la inshallah. So ọ̀rẹ́ ní kejì. Ó sì ní dúró, bàbá ti sọ̀rọ̀ tán, ó tẹsẹ̀ márùn-ún tọ́ba rọ ọmú. So